Àwọn àlejò pàtàkì, àwọn olùṣọ́-àgùntàn àti àwọn ẹbí kórajọpọ̀ láti ṣe ayẹyẹ ènìyàn pàtàkì Ajíhìnrere Stella Adétutù, lẹ́ni tí ó ṣe ayẹyẹ ọjọ́ ìbí 97 pẹ̀lú ìjọsìn ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fatimot Hasan péjúpésẹ̀ sí ilé-iṣẹ́ ìránṣẹ́ Dynamic Miracle Prayer, Ọbalẹ́ndé, Ìjẹ̀bú-Òde, ìpínlẹ̀ Ògùn, níbi tí ìjọsìn ìdúpẹ́ ọjọ́ ìbí náà ti wáyé, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Ayẹyẹ ọjọ́ ìbí náà wáyé ní ilé ìjọsìn ọlọ́jọ́ ìbí ní ilé-iṣẹ́ ìránṣẹ́ Dynamic Miracle Prayer ní Ọbalẹ́ndé, Ìjẹ̀bú-Òde, tí ó sì bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà pàtàkì fún ọlọ́jọ́ ìbí láti ọ̀dọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run ti ilé àti èyí tí wọ́n fìwé pè.
You will never suffer.
Receive it in the name of Jesus. Receive it in the name of Jesus. Mama, I prophesy to you with everybody say amen. Nobody will retire you. Eh? No, receive it.
All the honor, all the adoration.
You are strengthened.
Nínú ọ̀rọ̀ kékeré rẹ̀, Ọ̀mọ̀wé Seth Akílẹ̀lẹ̀ sọ̀rọ̀ lórí àkókò Ọlọ́run fún òjíṣẹ́ rẹ̀, tí ó sì gba àwọn tó wà nínú ọgbà àjàrà Ọlọ́run ní ìmọ̀ràn láti ṣe déédé àti kí wọ́n sì múra sí ìpè wọn. Nígbà tí ọlọ́jọ́ ìbí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní àti oore-ọ̀fẹ́ láti ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọdún 97 pẹ̀lú àlàáfíà, tí ó sì gba àwọn ọ̀dọ́ níyànjú láti ní sùúrù àti kí wọ́n tún kún fún àdúrà kí wọ́n sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo nǹkan.
Àwọn áńgẹ́lì ọ̀run bá mi dúpẹ́, mo ń ká hallelujah, hosanna, mo wá dúpẹ́. Mo mọ̀rẹ́ Olúwa, mo mọ̀rẹ́. Orin ọpẹ́ lẹ́nu mi o, mo fi gbé ọ̀gá, mo mọ̀rẹ́. Arúgbó ọjọ́, Elédùmarè, ọba tá a kìkì tá a lè kìtọ́ onígbà orúkọ, Mẹ̀sáyà gbanigbani.
Lára àwọn tí wọ́n péjọpọ̀ síbi ayẹyẹ ọjọ́ ìbí náà ni àwọn ẹbí, àwọn Afẹ́nifẹ́re àti àwọn ọmọ ìjọ ilé-iṣẹ́ ìránṣẹ́ Dynamic Miracle Prayer ní Ìjẹ̀bú-Òde. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ayọ̀mídé Ògúnkànmí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.